Géńdé 17 há sákòlò NDLEA lógún, egbòogi olóró ló kó bá wọn. Ní báyìí, géńdé 17 lára àwọn ọ̀daràn tó ń ṣòwò egbòogi olóró láàrin ìlú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn lọ́wọ́ àjọ tó ń gbógun ti ìlò àti gbígbé egbòogi olóró nílẹ̀ yìí, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ náà ti tẹ̀ báyìí, tí wọ́n sì sọ pé gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ pátá làwọn máa fojú wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí látàrí okòòwò àwọn egbòogi olóró tíjọba ti fòfin dè tí wọ́n bá lọ́wọ́ wọn. Aláròye gbọ́ pé ṣe ni ikọ̀ àjọ náà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi Nigeria Security and Civil Defence Corps, ìyẹn àwọn Civil Defence, àtàwọn sọ́jà láti bárẹ́kì 35 Artillery Brigade tó wà lágbègbè Alámàlà nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn ni wọ́n lọ káàkiri àárín ìlú náà, tí wọ́n sì fọwọ́ òfin mú gbogbo àwọn ọ̀daràn tí wọ́n ń ṣòwò egbòogi olóró àtàwọn tó ń lò ó níbikíbi tí wọ́n bá ti rí wọn. Lákòókò tí wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn èèyàn ọ̀hún ni wọ́n tún rí àwọn ẹrù òfin bíi ìbọn ìléwọ́ kékeré kan gbà lọ́wọ́ ọ̀kan lára wọn. Nígbà tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta lórí àṣeyọrí yìí, ọ̀gá àgbà àjọ ọ̀hún ní ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, abilékọ Ibiba Odili, dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó ràn wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ takuntakun ọ̀hún. Ó sì sọ pé kò ní í sú àwọn rárá láti máa fọwọ́ ṣìnkún òfin mú gbogbo àwọn afurasí ọ̀daràn tí wọ́n ń ṣòwò egbòogi olóró nípìnlẹ̀ Ògùn. Ó ní níṣẹ́ la lọ káàkiri ìlú Abẹ́òkúta tá a sì rí àwọn afurasí ọ̀daràn kan mú. Àwọn tó ń ṣòwò egbòogi burúkú náà tá a rí mú jẹ́ mẹ́ta, nígbà tá a tún rí àwọn tó ń lo egbòogi náà 14 mú. Àwọn kan sá lọ lákòókò tá a fẹ́ fọwọ́ òfin mú wọn. Bẹ́ẹ̀ la tún rí ìbọn àgbélẹ̀rọ kan àti ọ̀pọ̀ igbó gbà lọ́wọ́ àwọn ọ̀daràn náà. Níparí ọ̀rọ̀ rẹ̀, Òdílì sọ pé ṣe làwọn yóò máa tẹ̀síwájú nínú gbígbógun táwọn olókoòwò egbòogi olóró tó lòdì sófin ọ̀hún nígbà gbogbo nípìnlẹ̀ Ògùn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.